Gbajúgbajà olórin fújì nni tó jẹ́ Mayegun gbogbo ilẹ̀ Yorùbá, tó tún jẹ́ olú ọmọ ìpínlẹ̀ Èkó, tó tún jẹ́ olórí ọmọọba Akílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, èèyàn Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láhàn Anífowóṣe Marshal, ẹni tí gbogbo ayé mọ̀ sí K1 The Ultimate, ó mà ti sọ̀rọ̀, ó ti ṣàlàyé lórí ìṣẹ̀lẹ̀ tó gba gbogbo orí ẹ̀rọ ayélujára ní ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, tí Wàsíù Àyìndé, ìyún K1 The Ultimate, tó sì ti ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ gan àti nǹkan tó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú, èyí tó di táwọn èèyàn tó ń gbé kiri gidigidi lórí ẹ̀rọ ayélujára lásìkò yìí. Ẹ rántí pé lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ní fọ́nrán kan lu síta, èyí tó di ariwo ńlá, pàápàá nígbà tí àjọ tó ń rí sí ọ̀rọ̀ pápákọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí, Federal Airport Authority of Nigeria, FAAN, táwọn náà tó fi àtẹ̀jáde síta lórí ẹ̀ nígbà tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin Wàsíù Àyìndé àti iléeṣẹ́ ValueJet, ìyún iléeṣẹ́ ọkọ̀ òfurufú ValueJet, lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí, ìyún ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọjọ́ 5 oṣù kẹjọ ọdún yìí, the 5th of August 2025. Wọ́n lásìkò tí Wàsíù Àyìndé tó fẹ́ wọ ọkọ̀ òfurufú láti Àbújá wá sÉkòó, ó ní èdè àìyedè ló ṣẹlẹ̀ láàrin òun àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ValueJet, nítorí pé wọ́n rí pé ó fẹ́ gbé ọtí wọnú ọkọ̀ òfurufú, ṣùgbọ́n táwọn yẹn sọ fún pé kò lè gbé ọtí wọnú ọkọ̀ òfurufú, tí wọ́n sì ní lójijì ní Wàsíù Àyìndé fa ìbínú yọ, tó da ọtí tó gbé dání, tó dà á lu àwọn òṣìṣẹ́ náà lójú. Bẹ́ẹ̀ ni wọ́n ló tó lọ dúró síwájú ọkọ̀ òfurufú ValueJet pé wọn à ní kọjá, wọn à ní lọ, wọn à ní gbéra, àfi bí wọ́n bá jẹ́ kóun gbé ọtí wọnú aeroplane kan sì máa gbé òun lọ sí ìlú Èkó. Lójijì sì ni ẹni tó ń wa ọkọ̀ òfurufú náà tó ń pè ní pilot ń ló gbéra, tó sì kú díẹ̀ kó pa Wàsíù Àyìndé ní ojú ọ̀nà. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ ẹ̀ ti ń jà rìnrìn, táwọn èèyàn sì ń sọ̀rọ̀ sí Wàsíù Àyìndé pé ó ti lówó, ti lórúkọ, ó ti lókìkí ju gbogbo ohun tó ń ṣe lọ, níṣẹ́ ni Wàsíù Àyìndé má ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ nínú àtẹ̀jáde tí agbẹnusọ ọ̀gbẹ́ni Kúnlé Rasheed tó fi síta, ètò tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ ìyẹn ló ti ṣàlàyé pé ọ̀rọ̀ orí bá ṣe ń wí yìí. Ó ní ohun tó wà nínú tó ń gbé dání tán pè lọ́tí ó lómi ni. Ó nígbà tí wọ́n sì fẹ́ da ọ̀rọ̀ rú, ó lóun ò tiẹ̀ dọtí sẹ́nìyàn kan lójú, òun ò sì bá ẹnikẹ́ni jà. Wàsíù Àyìndé ní ibi táwọn èèyàn ó ti mọ̀ tọ̀rọ̀ ni pé bó bá jòun ló ń jẹ̀bi lóòótọ́, kí ló dé tí àwọn ọ̀gá iléeṣẹ́ ValueJet tán ti ń pè òun, tán ń bẹ òun gidigidi? Kódà ó ní àwọn pílọ́ọ̀tì tó wa ọkọ̀ òfurufú náà, ó lọ́n ti gba ìwé ìrìnnà wọn, láísẹ̀nsì báyìí, nítorí wọ́n mọ̀ pé ìwà burúkú náà wù. Kódà ó ní iléeṣẹ́ ValueJet bí òun pé àwọn yóò gbé ọkọ̀ òfurufú aládàáni, private jet, fóun láti gbé òun kúrò lẹ́yìn ìlú Àbújá padà sékòó láti rí ìyọ́nú òun, tó sì ní ká lóun jẹ̀bi ní kí ló dé tán ṣe ògbélé fóun, àti pé ní tó ṣẹlẹ̀ nìyẹn o, káwọn èèyàn kan má ṣe rò pé òun ló ń jẹ̀bi.